Níṣẹ́ ni ìròyìn náà ló bẹ̀rẹ̀ sí ní máa jà ràìnràìn káàkiri orí ẹ̀rọ ayélujára nígbà tí ìròyìn orí ẹ̀rọ ayélujára Instagram kan tí wọ́n ń pè ní Fatita Gist Blog tó gbé ìròyìn jáde wípé àwọn ọlọ́pàá gbé gbajúmọ̀ pásítọ̀ ní tó máa ń ṣàánú àwọn èèyàn, tó máa ń tọrọ owó fáwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, èèyàn Pásítọ̀ Gabriel Amusan, ẹni tó pè èèyàn mọ̀ sí Àgbàlá Gabriel, tí wọ́n sì ní nítorí ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin tó ràn lọ́wọ́ lọ́jọ́sí, èèyàn Muyideen, òní wọn àwọn ọlọ́pàá fi ránṣẹ́ pé láti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Bó tilẹ̀ jẹ́ wípé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, lọ̀rọ̀ náà sì ń já rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tó ní kálukú ń béèrè lọ́wọ́ ara wọn pé kí ni Pásítọ̀ Àgbàlá Gabriel, kí ló ṣe táwọn ọlọ́pàá fi ránṣẹ́ pé, ṣùgbọ́n tó jẹ́ pé kò tí ì sẹ́ni tó lè sọ dàsìkò yìí. Ṣùgbọ́n olórí Instagram, ìyẹn ẹ̀rọ ayélujára Instagram, níbi tí oníròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń jẹ́ Fatita Gist Blog lórí ẹ̀rọ ayélujára Instagram tó ti gbé ìròyìn náà sí ni ìròyìn ọ̀hún ti wù jáde tó sì ń fọ́n káàkiri bíi iná inú ọyẹ́, nígbà tí ẹni tó ní ẹ̀rọ ayélujára náà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọlọ́pàá ti ránṣẹ́ pé Àgbàlá Gabriel, tí wọ́n sì ní bíi wákàtí 2 ìní pásítọ̀ náà lò ní àkàtà àwọn ọlọ́pàá kí wọ́n tó fi sílẹ̀. Kódà ó jẹ́ kó dì mọ̀ pé lórí ọ̀rọ̀ Muyideen ìní wọ́n pe Àgbàlá Gabriel sí. Ẹ sì rántí wípé láì ní oṣù díẹ̀ sẹ́yìn ní ariwo lá ń sọ láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí Muyideen, ọ̀kan lára àwọn tí pásítọ̀ Àgbàlá Gabriel ti ṣoore tó ṣàánú fún, tó mú láti inú ẹrọ̀fọ̀ tó sọ dèèyàn, tó fẹ̀sùn kan pásítọ̀ náà wípé ó ń bá ìyàwó òun láṣepọ̀ àti wípé ó ń lò òun ní ìlú ẹrú, tó sì jẹ́ pé eléyìí ló gbé Muyideen kúrò lọ́dọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel tó lọ ń sun inú ọjà Bódìjà kiri. Nítorí ọ̀rọ̀ yìí ìní oríṣiríṣi àwọn èèyàn fi dá sí ọ̀rọ̀ náà. Kódà gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ni Alhaji Oríyọmí Hamzat náà dá sí ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n tí Fatita Gist Blog lórí ẹ̀rọ ayélujára Instagram ti jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ Muyideen gan làwọn ọlọ́pàá ránṣẹ́ pé pásítọ̀ Àgbàlá Gabriel sí, tó sì jẹ́ pé kò sẹ́ni tó mọ ẹ̀sùn tí Muyideen fi ka Àgbàlá Gabriel. Láti túbọ̀ ṣèwádìí lórí ìṣe ìròyìn yìí bóyá ó fìdí múlẹ̀ tàbí ò fìdí múlẹ̀, Yorùbá Tòótọ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fìdí ẹ̀ múlẹ̀. Afẹ̀tẹ̀ránṣẹ́ sí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Adéwálé Òṣìfẹ̀sọ, ṣùgbọ́n tí kò dá èsì àtẹ̀jíṣẹ́ wa padà. Bákan náà la fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí pásítọ̀ Àgbàlá Gabriel, ṣùgbọ́n tí òun náà kò dá àtẹ̀jíṣẹ́ wa padà dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.